Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa bá a ṣe máa ń gbé àwọn man of God. Man of God generally, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ Muslim, man of God náà ní gbogbo wa. Bá a ṣe máa ń gbé wọn. Mi sọ pé kí wọ́n máa respect man of God, but problem ta ní Nàìjíríà ni pé a kì í lè sòótọ́ ọ̀rọ̀ torí pé èèyàn kan jẹ́ man of God. Ó lè jẹ́ imam wa, ó máa máa ṣàṣemáṣe, àní lè correct wọn. Ó lè jẹ́ pastor wa, àwọn míì tó ní higher position ní church wa, àní lè correct wọn, which is wrong. Nǹkan tó bá wa jẹ́ nìyẹn. Mi sọ pé kí èèyàn rude síyàn, but when somebody is telling you something that is wrong, ẹ má jẹ́ ká máa sọ pé òótọ́ ni wọ́n ń sọ. Now there's wake up call for everybody, most everybody tó bá fẹ́ gbọ́, tí í ṣe pé ojú wọn fọ́, torí ẹnu ẹlòmíì ojú ẹ̀ ò fọ́, kò lè ríran, wọ́n ti rora wọn pin. Ọlọ́run ló dá gbogbo wa. It's like doctors nsìn, wọ́n kàwé láti di doctor, lawyers, wọ́n kàwé láti di lawyer. A lot of pastors, wọ́n lọ sí school. Ẹlòmíì ebi ló tì wọ́n débẹ̀, wọ́n lọ gbéṣẹ́ pastor láti lè jẹun. And I'm not saying don't respect them, but ẹ jẹ́ ká máa lo ọgbọ́n orí wa náà. Àwọn nǹkan míì tó bá sọ fún wa tó yẹ pa mọ̀ pé irọ́ ló pa fún wa, ẹ jẹ́ ká lè mọ̀, ká lè dissect ẹ̀ pé ah, eléyìí ó make sense, eléyìí kò make sense. Now there's wake up call for everybody. Mo tiẹ̀ tún wá wò ó pé tẹ́ pé Nàìjíríà ni Jesus kú sí ńkọ́, ṣé a máa gba Ọlọ́run ju bí àwọn òyìnbó tó mú ẹ̀sìn wá fún wa, ṣé a máa gbà jù wọ́n lọ? Because ẹlòmíì, man of God, wọ́n máa kúnlẹ̀ sí wọn lẹ́gbẹ̀ẹ́ ni, àwọn èèyàn máa sọ rubbish, but wọ́n ní hope ní wọn, wọ́n ti gbà wípé Ọlọ́run create us equally. You can be man of God. I'm a daughter of God too. Ojú mi ti là. I'm not going to do what yẹ pé mi ní wọ̀jọba ọ̀run. A lot of preaching, tithes, tẹ́ bá san tithes, ẹ̀ ní wọ̀jọba ọ̀run. Now everybody knows pé tithes ò gbéyàn wọ̀jọba ọ̀run. Going to church 24/7 ò gbé ẹ wọ̀jọba ọ̀run. Knowing all the chapters nínú Bible kò gbé ẹ wọ̀jọba ọ̀run. Reciting everything in Quran kò gbé ẹ wọ̀jọba ọ̀run. Kírun lẹ́ẹ̀márùn-ún, but who are you to God? Nǹkan tọ́lọ́run wà fún nìyẹn. Some people are not paying tithes to church, but they are paying tithes to a lot of their family members. People are in need, they are paying tithes to them. Man of God, wọ́n sọ wípé man of God kó má níṣẹ́, bóyá 9 to 5 ní ká pé ó lè níṣẹ́. A lot of pastors wá ń bí wọ́n níṣẹ́ tó ń ṣe. They might be lawyers, doctors, but wọ́n kó gbogbo egg wọn sínú one basket. Some people are preaching, àwọn mu coffee pẹ̀lú God, àwọn mu tea pẹ̀lú God. Ìkan lòun lọ sí heaven, òun rí heaven, Lamborghini wà ń bẹ̀, mọ́tò wà ń bẹ̀. Ṣé tí orí èèyàn bá pè, èèyàn mọ̀ pé fallacy ni gbogbo nǹkan tó ń sọ yẹn. It's not real. Maybe they dream about it. Ọlọ́run bless gbogbo wa láti mọ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. Kí ọ̀kan má fi búrẹ́dì kó mi lómi ọbẹ̀ lọ. I don't go to church, but nǹkan tó kàn mí pé kí ló wà nínú ọkàn mi, báwo mo ṣe ń ṣe sọ́mọlàkejì mi. I'm not going to go to church nísìnyí tó yẹ pé wọ́n máa preach fún mi and they let me feel pé I'm not worthy. Àìmọye church tó ní ilé ìsìn, àwọn tó ní tó wà ní church wọn ló ń dáwó sí church wọn, but their kids cannot even go to that church. Ìjọ wo ni weekend wo tó feed the needy ibi tí church wọn wà, ọkọ̀ tó feed àwọn tí wọ́n wà ní church wọn? Ṣé church members lè lọ bá wọn pé ebi ń pa wọn, tó máa fún lówó, àbí kó sanwó ilé ẹ̀, àbí kó bá rán ọmọ lọ sí school?
But thank God people are waking up from slumbers, because a lot of things these pastors are preaching is not even in the Bible. Some people have four jets. Nigeria pàápàá ní jets. Kò sí Nigeria Airways mọ́, but àwọn kan ní mẹ́rin nínú àwọn man of God yìí. A dẹ̀ sì jókòó síbẹ̀, wọ́n máa purọ́ fún wa. Àwọn míì wọ́n á ní kó lọ kó gbowó owó tó bá kọ́kọ́ gbà paycheck ẹ̀ kókó wá fáwọn. Bí èèyàn kan tó bá tiẹ̀ kó bàbá ẹ̀ actor kan tó bá tiẹ̀ kó gbowó yẹn fún wọn. Owó ló fẹ́ fi sanwó ẹ ilé ẹ̀ ní month yẹn? Owó ló fẹ́ fi ṣe transportation? Owó ló fẹ́ fi jẹun? Tí emergency bá dé, ó lè dé anytime for anybody. Owó ìwo ló fẹ́ fi ṣe? Ẹ ká yára wa ní brain. Nísìnyí wọ́n ti ń wó àwọn churches, nǹkan míì ló ń bá bẹ̀, wọ́n á wó mosque, nǹkan míì ló ń bá bẹ̀. Ebi ló ń lé ẹlòmíì lọ gbé iṣẹ́ Ọlọ́run. Rwanda bẹ́ẹ̀, wọ́n ní 6,000 churches lọ close down. I wish the government can just go to one of these congregation one day and kọ́ wá pín gbogbo wọn by age group, kọ́ wá dá farm sílẹ̀, kọ́ dá àwọn kan síbi tó ti ń gbin rice, kọ́ dá àwọn kan síbi tó ti ń gbin potatoes, tomatoes, ata, kọ́ wò bóyá Nàìjíríà ò ní better. Churches àwọn yẹn máa dán ni, schools in ruins. Àwọn ọmọdé tí ń gbé chair àti table lọ sí school sí láti lọ fi jókòó. Mo rí school kan, gbogbo páànù ó ti já, tójò bá rọ̀ máa pa gbogbo àwọn ọmọ tó ń kàwé ni. Who are we fooling? Who are we fooling? Ẹ yẹ ká yára wá brain, ẹ yẹ ká jí kúrò nínú oorun ẹ̀ṣẹ̀. Ọkàn yàn òun ni gbàgbọ́ yàn. And don't feel guilty tó bá lè pay tithes. Ṣé tó jẹun kúrò lẹ́sìn ló fẹ́ pay tithes? Wọ́n ní ẹni tí ìgbẹ́ bá rọ̀ ló máa pay tithes. And where are all these tithes going? Going to the pocket of the pastors and their wives. Ìkan ló ṣí vault ìjọ kan báyìí tó wó kún bẹ́ẹ̀, tíyàwó ẹ̀ ń rá bàbà nílẹ̀ẹ́lẹ̀ tó ń gbókìtì. Ìkan ló lọ ra mọ́tò fún tó dá padà pé nǹkan tó lọ́hùn fẹ́ kó ní kó lọ ra bigger one fóun. Ìwọ tó tí jẹun kánú, o ò tí ì sóúnjẹ fún ọkọ, o ò tí ì fóúnjẹ sílẹ̀ fún ìyàwó àtàwọn ọmọ, òun kó gbogbo nǹkan tó ní, òun kó lọ sí church. And you think God will bless you? Apànìyàn orí onítọ̀hún yẹn ò pé ni. Ọlọ́run ti bless ẹ pẹ̀lú little kó fi tọ́jú, sustain ara ẹ, ìyàwó, ọmọ, ó kó gbó lọ sí church. Àwọn wá tún lọ ń sunkún pé kọ́gọ́ Ọlọ́run bless ẹ. Ibi ló máa pẹ̀lú mí pa. So ẹ jẹ́ ká lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ from òótọ́ àti irọ́. Tí èèyàn bá ń purọ́ fún wa, ẹ jẹ́ ká mọ̀ pé irọ́ ni onítọ̀hún yẹn pa fún wa. Ẹ kó kọlà o, ewé ló kọlà fún. Ẹ jẹ́ ká yára wa ní brain. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Don't fall victim. Religion is like slavery to many of us. A lè think straight. Search in your heart. Aburú wo ló ṣe rí fáwọn èèyàn tó yẹ pé you are guilty láti serve Ọlọ́run tipátipá? Ṣó pààyàn ni? Ṣó ro tọmọlàkejì ẹ sí àìdáa? Ibi wo ló ń ṣe tó ń lé ẹ káàkiri, tó sáré káàkiri, tó dúró sí yàrá ẹ kúnlẹ̀ kó gbàdúrà? Wọ́n ní la ẹnu ẹ kó béèrè nǹkan tó fẹ́, not through somebody else. Don't feel guilty. The only thing tó lè feel guilty ni pé tó bá mọ̀ pé ìkà ni ẹ́, aláìdáa ni ẹ́, you can feel guilty pé ẹni tó rí tó lè think straight. But apart from that, ẹ yẹ ká yára wa ní brain. Ẹ wo China bẹ́ẹ̀ yẹn, wọ́n san tithes, wọ́n lọ sí church, Ọlọ́run ló believe. You see how thriving they are. A ṣe pé 64 years, ẹ wo bí tá a wà. Ká lè má sọ pé Nàìjíríà ò dá, Nàìjíríà dà, àwa tá a wà nú ẹ̀ ní àdá. Ọlọ́run má mú gbogbo wa o. But don't put all your hope in your pastor. Put your hope in God. Òun ló lè solve problem wa. Ẹ má jẹ́ ká máa bọ àwọn pastor wa, Bí ẹni pé àwọn lọ́lọ́run wa, èèyàn ni wọ́n. Bọ́lọ́run ṣe dá wọn ló ṣe dá èmi náà, ló ṣe dá ìwọ náà. Ọlọ́run ò ní mú gbogbo wa. Just do good and good will come back to you. Ọlọ́run ò ní mú wa lẹ́ẹ̀kan sí i. A dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.